Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again for joining me. Don't forget to come and patronize your baby girl for any of your adverts, your support, donation, or any amebo whatsoever. My contact is going to be on the description box, and I'm also going to paste it on the screen directly. Thank you once again, guys. Let's jump into it. Don't forget to come and patronize your baby girl for all your blended wigs. I deliver worldwide. Worldwide. Ayé ò kí ń wọ human hair lọ títí mọ́ o. Blend hair ló ń wọ̀ nísìnyí o. And like I normally say, you can use 100,000 to buy four good wigs from me. I deliver worldwide, like I say. And for those resellers as well, you are welcome. Thank you once again, guys. Let's get into it. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with, like, I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide.
Worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ ẹ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ ẹ bá gbé sórí báyìí, tẹ́ ẹ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Very quickly, because if you notice one thing about me, I don't really like to put mouth in any gbeborun or any news, in any gossip or gist that got to do with the North, the Easterners, the Igbos, or the Nollywood, the other side. Because especially their celebrities, I don't really like to put mouth in their matter. But I would just want to say some things about this Israel and his ex-wife. This, I don't know what the lady's name is, and I'm sorry I didn't bother to read about what is her name. But then they are separated now. So going to go and know what her name is is waste of time. I'm not interested in what her name is. I just want to talk about Israel and the misconceptions that a lot of people are making concerning, since this lady broke his heart. And yes, the lady broke his heart. I even heard that some people are saying the lady was a virgin when he married her. If so, all good and well. Probably, I don't think that's true anyway. I think Israel just said that that time, this lady just literally shocked Israel. And I think she was 23. How old was she? I think she's in her 20s. She's in her early 20s, thereabout. So I think the lady just dey shock Israel that time. And the lady as well did not marry. The truth of the matter is, this lady did not marry Israel because of love. No, she did not. In fact, she had a very big, high expectations of, based on, she's looking at the boss of Israel. She's looking at the boss of Israel. Probably she thinks as she married Israel, the boss will probably buy her a G-Wagon, buy her a house, do this and do that and blah, blah, blah. Be giving her money the way Israel, the way Davido used to bless Israel. Don't forget, Davido Omo is a Yoruba guy, you. Because I see some people making comments. That's why I just want to do the Gbebono about this matter. I see some comments of people that are saying, Abi, Davido is the one that is influencing Israel, this and that, that and that. No, please don't bring ethnicity into this issue. Yes, this lady did not marry Israel because of love. Just say the truth. And yes, Israel loves this lady. He's deeply hurt. He is 100% deeply hurt. And if you think, if you are in his shoes, that you won't feel that hurt, that's a lie. When you invest on something that you've put your own investment in, he spent money to marry this lady. It wasn't as if they gave him, it wasn't as if they gave him for free of charge. Do you know what dowries, how Igbo collect dowries? There's some part of Igbos, how they collect dowries in the form as if they are selling their child.
Buy this, buy that. Some people will spend millions in buying dowry things, in things that the family requested. So you spend all that, you do all that, and at the end of the day, the lady moves in and start telling you, her expectations of marrying Israel wasn't what she was experiencing when she moved in with him. She was viewing Israel from the perspective of Israel's boss, ìyẹn Davido. She was viewing their life together. She was viewing the future. She was viewing Israel, what is his buoyancy. She was viewing him from the perspective of his boss. That is the eye. Ojú tó fi ń wo Israel ni ojú ọ̀gá Israel, òun ló fi ń wò ó tó fẹ́ fi fẹ́ ẹ. Bí n pé ọ̀gá Israel olówó ni, àbí èhó Davido. So perspective Davido yẹn, òun lójú tó fi ń wo Israel, òun ló ṣe fẹ́ Israel. Kò ń ṣe torí pé ó nífẹ̀ẹ́ Israel rárá. Ó ti believe pé tó bóun bá ṣe fẹ́ Israel tó báyìí, ilé àmàjẹ bí ọ̀gá ẹ̀ máa kàn gbé G-Wagon fún wọn, àbọ̀kọ̀rọ̀ alẹ́ kan fún wọn, àbí òun máa rí ilé gbà, àbáwọn tó ti rí gbogbo ojú tó fi ń wo Israel nìyẹn. Àbí bí Davido ṣe ń gbé, bí Israel ṣe ń, the way Davido takes Israel to travel round, that she will be going with them back and forth. You forget that you are not married to Israel's boss. You don't expect Israel boss to want to travel with Israel and then you want to tag along. It doesn't work like that. It doesn't work like that. And you know what this man does before you agree to marry him. Ó mọ iṣẹ́ tó ń ṣe. You know what he does. You know who his boss is. You know what he does. Like, it's not as if he's hiding it. It's not as if, abi, who will say on this social media does not know Israel and Davido? Who will say that? Who will say that you do? Nobody knows how Israel does after Davido? Abi, is there anybody on social media that does not know? So for her to now say that he's doing boy boy to follow a man, this and that, that is where he gets money to marry you from. That is his job. That is his job. You expect that person to take you to travel round with Israel the way that person takes Israel along. You forgetting that your husband works for this person. Oh, because Davido takes his own woman to wherever he goes, he takes his woman along. And also, he takes Israel, Israel follow him as well, because Israel works for him. So you expect that you will tag along with them. It doesn't work like that. It doesn't work like that. You are not married to Israel's boss for you to think you have that opportunities. Those are the kind of life that this girl was imagining. She was imagining that life with Israel from the perspective of Israel's boss. That's the reason why she married Israel. That's the reason why she married Israel. It wasn't because of love. That marriage was not because of love. It was only Israel that was in love. The lady, there's nothing like love in a matter. There's nothing like love in a matter. A girl of how old? Kò tí ì lọ street now, kò tí ì jẹ òun gan, kò tí ì wọ street now. Ó marry, ó ti believe pé bí Israel ṣe máa ń tẹ̀lé Davido tó ṣe máa ń travel kiri yẹn, bí Chioma ṣe máa ń tẹ̀lé Davido, bí èmọ̀ Davido máa ń gbé Chioma dání, wọ́n jọ ń travel kiri, ọmọọṣẹ́ yìí náà Israel máa tẹ̀lé wọn. Ó ti believe pé tó bá fẹ́ Israel tán o, òun náà máa tẹ̀lé wọn o káàkiri gbogbo the whole world tó ṣe ń travel. Nǹkan tó rò nìyẹn. Àwọn nǹkan tó rò nìyẹn. Ó ti rí pé ilé ńlá tí Davido ń gbé, òun lòun àti Israel náà máa gbé. Bí Israel ṣe ń jókòó sí ilé Davido, ó ti believe pé tóun àti Israel bá fẹ́ra wọn tán, òun náà máa lọ jókòó sí ilé Davido, òun máa jókòó síbẹ̀, òun máa tẹ̀lé wọn kiri. Nǹkan tó rò nìyẹn. Bí Chioma ṣe ń tẹ̀lé Davido kiri, ó ti believe pé tóun bá ti fẹ́ Israel tán, òun náà máa ṣe kíni, òun máa tẹ̀lé wọn kiri. Ó ti gbàgbé pé ẹ̀gbọ́n boss Israel kọ́ ló wá fẹ́, ọ̀gá Israel kọ́ ló fẹ́. O ò lè expect pé torí pé ọ̀gá Israel ti ń gbé ìyàwó tiẹ̀ kiri kí wọn náà máa tag along pẹ̀lú wọn. It doesn't work like that o. It does not work like that. Ojú kòkòrò ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí ọmọ yìí fẹ́ Israel. Ojú kòkòrò, ojú kòkòrò wà lójú ẹ̀. It was only Israel that was in love. He was basically just swallowing love back and forth. Dídìrín.
Israel was the one that was in love. This lady, how? She does not, love is far from her. In her language, in her alphabet, there's nothing like love with Israel in her language. Na only Israel love. The woman no love Israel. For one second, she no love Israel. In fact, kò rán, she and her family, kò sí èyí tó rán Israel. Israel thinks that it is the mother that is, you know, it is the mother that is influencing the lady. It is not even the mother. It is the woman. It is this girl. It is this girl that is even influencing her mother. Not that the mother is the one influencing her. It is the girl that is influencing her mother. No be the girl carry you come house. Abi na the mama you meet before the lady? No be the girl carry you go meet him mama? It is the girl that is influencing her mother. Ah, mama o, if I marry this guy, see who him dey work for, see where he dey travel to. See, na the girl dey influence her mama. Na the girl influence her family to accept that you should marry, for them to accept Israel to marry their daughter, their child. It is the girl that is influencing her parent, not the other way round. The mother is not the one influencing. No, it's not. It is when you marry them finish, you brought them into the spotlight. Then they now started seeing someone like Regina, you know, Regina Daniels that married Ned. They started seeing, you know, Chioma that is following the bus of Israel back and forth. While you, the wife, you are at home. You think you are getting married to Israel's boss, so you have to be following them up and down. Wherever Davido takes Israel to, you expect that he should take you along. You should follow them along because the wife of Davido follows them too. So you think that you should follow them along. It doesn't work like that. Israel is not following Davido back and forth because he just want to go and play play. No, that is where he works. He's working. He's on duty. He's on duty. He's working. Okay? He's working. You don't expect that Israel is going back, going out with his boss and he should be taking his wife along. Unto say wetin? Is Israel the only person working with Davido? Do the other workers of Davido, do they bring their woman along? Do they bring their housewife to follow them back and forth? Or you think the worker, the employee, will have the same privilege as the one that employs him? It doesn't work like that. The lady, go, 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 go. Let this man, let him vent however he wants. He's hot. He is 100% hot. And if it happens to you too, you will feel like that too. He spent a lot of money. When marriage scatter like this, nobody wan hear from the man. And sometimes, na the woman be the fault. In this matter now, everybody knows say na the girl fuck up. Na the girl fuck up. But nobody wants to hear any man talk whenever marriage scatter. If you talk too much, ah, he's nagging, he's a nagger, ah, he will be the problem in the house, he will be the gba, he will be the agbon. And it is not like that. Let man talk too. Let them express themselves. Even though I don't like that interview he had with Daddy Freeze. Honestly speaking, I don't like it. The way he started talking about their intimacy. Daddy Freeze, I mean, you suppose, I don't understand the way Daddy Freeze conducts his interview sometimes. He's more or less gaslighting people to start, you know, he sat down there and let this man continue to be saying some, you know, bad things about his ex-wife. Even, and it is more or less Daddy Freeze that is speaking into his mouth. Bí pé kéèyàn máa kọ́wọ́ bọ̀yàn lẹ́nu. Daddy Freeze ló ń kọ́wọ́ bọ̀ lẹ́nu. Ó ń kọ́wọ́ bọ̀ Israel lẹ́nu kó máa sọ àwọn nǹkan tó ń sọ yẹn. Daddy Freeze is the one that is gaslighting Israel to say those things. He was the one gas, and it is not nice. It is not nice. It is Daddy Freeze that is gaslighting Israel to be saying all those bad things about his wife. He does, you know, by the way, but then Daddy Freeze is one that is putting more palm oil, more, you know, putting more kerosene, more petrol for the fire to be burning. He's gaslighting him. But honestly, guys, let Israel, let him nag, let him express himself however he wants to. He's hurting. The thing dey pain am. E no easy at his age. It's not easy. Do you know many people that, you know, that graced that their wedding occasion? Abi this girl think say na Israel get all those money wey be say he lavish to marry am.
Lot of things come from his boss. The same boss say when he marry you finish, you come dey talk say e dey do boy boy follow man like him, e dey ṣe gbá, e dey ṣagbọn, forgetting say na that place e dey see the money wey be say e dey spend on top your head before he marry you. That same person, you know how much that same person spent the day he married you? With his, that one even come with him friends. Because of him, many people came in. Not because of Israel, because of his boss. Many big personalities came in because of the boss of your husband. They spent money. They graced your occasion. Yet, you are not satisfied because you have pictured your life. You've pictured your life from the perspective of the boss. That was your expectation. That was more of the reason. That is basically the reason why you married him. That was basically the reason why you married him. You married Israel because of his boss. That was the reason why you married him.
Ìpele mẹ́ta la wá ń gbà ṣiṣẹ́ tiwa. Ìwọ fẹ́ raṣọ ni o fẹ́ raṣọ ìgbàlódé. Oríṣiríṣi aṣọ la máa ń tà nílé iṣẹ́ tiwa. Pẹ̀lú owó tí ò gani lára. A máa ń ta Swiss lace, foil lace, guinea, ankara pẹ̀lú jewelries. Oríṣiríṣi ohun ẹ̀ṣọ́ ara tí o bá fẹ́. Bákan náà ni Kẹ́ńbí Footman. A máa ń ta oríṣiríṣi ohun èlò oúnjẹ. Ẹ̀wà olóyin, gàrí, gàrí Ìjẹ̀bú, irú, epo, àádùn, edé, iṣu, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, èlùbọ́ dúdú, ẹ̀wà olóyin, atagbúgbú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀ o, Kẹ́ńbí Logistics, Kẹ́ńbí Logistics. A máa ń bá ní gbẹ́rù láti ilẹ̀ yìí lọ sí òkè òkun. Lagos tàbí ibikíbi tí ẹ bá fẹ́. Fún ìwọ tí o bá fẹ́ fi ẹrù ránṣẹ́ sí London, America, Dubai, Spain, Japan. A máa bá ẹ gbé débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn lówó tí ò ga ni lára. Èmi fẹ́ mọ́ sí gọmọ confirm ẹ̀. Àdírẹ́sì wa ní nọ́mbà 3B Sunny Idowu Street, off Ọlábísí Nana Bank bus stop, Ìjẹ́gun, Ìkọ̀tún, Lagos. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08022111530 tàbí 08142766217. Kẹ́ńbí International, araba ní bàbá, ẹni abálaba ní bàbá, ẹ bá wa dòwò pọ̀ ká jẹ́bu gbàjẹ́. Bá ń gbé sókè fẹ́ mo sì jẹ́ kí n gbádùn ẹ̀.
Kẹ́mbí Fashion Empire, ọ̀gá ni wá lọ́jọ́ kọjọ́. Kẹ́mbí Fashion Empire o, ọ̀gá ni wá lọ́jọ́ gbogbo. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Patronize us today, you no go regret o.
Let's quickly, sharply get into it because I don't want to waste too much of your time today. Laide Bakare and Eniola Badmus have started their gbas on social media. I think few days ago, Laide Bakare said she's doing a book launch. Don't ask me what the book is about because I don't know. I don't even know the people that attended the book launch in the first place. I don't know what she's writing in the book. Honestly speaking, I have no idea. Maybe she just bí ara pé wọ́n kàn run out of idea. Wọ́n kàn fẹ́ ṣe kankan láti kówó jẹ, láti kówó, kó invite àwọn èèyàn kan fún lówó, kan ná lówó or something like that, because Laide Bakare is writing book. Pálapàla. Anyway, we all know that when it comes to dressing, Laide Bakare is zero. Now, you know, dressing is not, I'm not really a fashion person too, but then I love casual wears. Casual wear tí máa wọ̀ tó máa pé ó máa fit mi. Kò ṣe nǹkan tó máa wọ̀ tó máa wá look awkward nínú ẹ̀. Laide Bakare and all her stylists, honestly, all her stylists suppose dey Kirikiri. Jokes apart, gbogbo stylist Laide Bakare, ó yẹ kí gbogbo wọn wà ní Kirikiri by now. Ìkà ni wọ́n, honestly speaking. Even if Laide does not have any sense of dressing, ṣé she dey that she say, "Ó yá, bá mi sew eléyìí o"? Mi ò mọ̀ nǹkan kéèyàn lọ kó sí sọmọdọ̀bọ. Èwo nù yín ló lọ rán sọmọdọ̀bọ fún Laide Bakare? Èwo nù yín ló lọ rán sọmọdọ̀bọ fún Laide Bakare kó wọ̀ ní fún book launch ẹ̀? Ó wá ní pẹ́pẹ́ sí òun fi ń ṣe stage performance, one person performance on stage. I'm not sure you see the video. I don't want to put it here. Go and watch it, you will laugh tire. Go to her page on Instagram, ẹ fẹ́ rẹ́rìn kú. Tó náà ń wọ̀ fún ṣe stage performance, like a stage play àbí stage performance, whatever you want to call it. And she's the only one on stage yo. Kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ fi ṣeré àbí wọ́n fẹ́ ṣe demonstration kankan o.
Òun nìkan ló ń kọrin tí wọ́n ń jó tó ń jó bí kìíní o, tó ń ṣe direction bó ṣe ń jó o. Tailor wá rán, designer kan wá rán sọmọdọ̀bọ fún ẹ, ó tún wá gbé jákẹ́ẹ̀tì Pastor Ajidara. I'm sure you all remember Pastor Ajidara. Ẹ mọ bí Pastor Ajidara ṣe máa ń múra, bẹ́ẹ̀ ló ṣe tún wá múra. Ó wọ sọmọ, wọ́n rán sọmọdọ̀bọ fún ẹ tán, wọ́n tún wá gbé jákẹ́ẹ̀tì orange lé fún ẹ bíi ti Pastor Ajidara. Gbogbo stylist tí tó ń ránṣọ fún Láìdé Bákàrẹ̀, all of you suppose dey kirikiri. Jokes apart, wàláì, Láìdé Bákàrẹ̀ does not know anything. Òun ló ṣe kò mọ̀. Tí n bá mọ àwọn tó ránṣọ fún èwo, anybody tó bá rán jákẹ́ẹ̀tì yẹn fún Láìdé Bákàrẹ̀, èwo ni ló rán? Ẹ bá mi contact ẹni yẹn. Ó yẹ ká fọlọ́pàá gbé ẹni náà. Ó wá lè sọ fún wípé àǹtí Láìdé, ẹ dúró di tá bá ń ṣọdún eégún o, kẹ́ ẹ tó múra bí eégún. Tó bá tiẹ̀ bá gbé fún ẹ pé kò ránru eléyìí, ṣé kò yẹ kí ìwọ sọ pé àǹtí Láìdé, a lè ránru eléyìí o, tó máa ṣe ọdún eégún la máa rán lè wọ́rù nǹkan báyìí o, láì ṣe pé ọdún eégún ló ń ṣe ló wá múra pọ̀npọ̀npọ̀n bẹ́ẹ̀ yẹn. Anyway, back to the amebo that I'm doing. So Eniola Badmus, I don't know, maybe it's just jokes. Well, it is a joke anyway, because a lot of people were laughing about it, which is not a big deal anyway. A lè máa ṣàlè máa sunkún. Social media láwà, tàbá nìkan tó pa wá lẹ́rìn, àárẹ̀rìn sí àṣàmẹ̀bọ̀ àárẹ̀rìn, kò sí láìfi inú ẹ̀. I think Laide Baka, I mean Eniola Badmus posted something and said, èwo nú yín ló wọ aṣọ Pastor Ajidara? Now, Laide Bakare made a comment under that particular Eniola Badmus post on Eniola Badmus Instagram. And she wrote and said, she commented and said, "Èmi ni o, and it is a costume for my stage performance during my book launch. Na stage play ke." Which stage play you dey do, Laide? Wey dey play ìgbéyàwó gidigidi méje tó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ máa demonstrate nǹkan tó máa ti sọ nínú orin yẹn, ó máa fọwọ́ demonstrate. Ṣé yẹn ni stage play? Ó yẹ kán mójútó Láìdé Bákàrè o. Ó yẹ kán mójútó wà láì. Bí Auto Bola ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn kó tó jáwọ́ ọjà tá a rí so mọ́lẹ̀ mọ́ báyìí. Torí Láìdé Bákàrè is going o, before he gone, before kó tó gone, gone gone na gonest. Ẹ bá ní mo sọ bẹ́ẹ̀. Ó wá ní, "During my stage performance, so why una dey carry am like say I wear am go Oscar award ceremony?" You fit wear am go. When Wasiu Ayinde were doing all white party, did you see Laide Bakare's dressing? Níṣẹ́ ló mú all white party Wasiu yẹn kíkan kíkan. Wasiu fúnra rẹ̀ tó ń ṣe party kò mú kíkan kíkan bẹ́ẹ̀ yẹn. Ìyàwó Wasiu gan tẹ̀ sí ń bẹ̀ débi pé ó fẹ́ múra ju oníkan gan lọ. Àǹtí Laide Bakare, maybe she does not understand what the invite is all about àbí what the party is all about. Laide Bakare showed up with a wedding dress. Laide Bakare showed up with a wedding dress. In case you don't know, she showed up with a wedding dress for that party o, for that Wasiu Ayinde's party. Nígbà tí Láìdé máa dé, àfi bí ẹni tó wọ ẹni tó ń lọ ṣègbéyàwó, like someone that is going to get married, wedding dress. To the extent that, ẹni sùúrù, to the extent that Laide Bakare, mi ò tún mọ ẹni tó gbàgbé ẹ tẹ̀dúró náà, èwo nínú yín ló tún gbàgbé láti yọ elastic band lórí Laide Bakare? With elastic band on her hair o, wọ́n tún gbàgbé láti yọ elastic band lórí. Ah, Àǹtí Laide Bakare, ó get as e be díẹ̀ o. Both the makeup, both the dressing, both gbogbo ti gbogbo, in fact, it's 0 times 4. Wàláì, kò bọ́ sí rárá. Ẹ máa gbọ́ wá ní, "I wear am go Oscar award." Who will even invite you go Oscar award? If you are going to Oscar award, you probably dress like a, I don't even want to imagine how you would dress anyway. If I dey do my own now, you go come change am say na play play you follow play. The funniest thing is that Laide Bakare does not see any issue in what is going down. Kò kí n gba correction. Laide Bakare, you, jokes apart, you don't take to correction when they are correcting you. You don't take to correction. You know, sometimes àpótí ò kí ń rídìí ara ẹ̀. You might not see yourself. Àwọn tó ń advice ẹ̀yẹn náà, they might not see their own. Tó jẹ́ pé ẹlòmíì ló máa tó advice àwọn èèyàn náà tó lè máa take caution. So ìgbà míì èèyàn kì í ríra ẹ̀, tó jẹ́ pé ẹlòmíì ló máa rí ẹ tó bá lè sọ fẹ́ pé Babe, eléyìí tó ṣe yóò bọ́ sí o, ò bá dẹ̀ ti ṣe báyìí. Ẹ̀hẹ́n, wàá adjust. Ẹni tó sọ yẹn fún mi, òun náà máa níbi kan tó kù díẹ̀ kù díẹ̀ sí tẹ́lòmíì náà máa mọ̀ tó máa dẹ̀ pé òun náà ṣàkíyèsí. But Laide Bakare doesn't want to take to correction. She believes she knows it all. I too know. Ó ń pa Laide Bakare, honestly speaking. Over sabi, I know too much. Ó ń pa, kò ń gba correction. Change your stylist. She no dey hear word. Ẹ máa gbọ́ o. I had to do this. She now posted, she made a comment on Eniola Badmus. Then she now took munch it and brought it to her own page to post. And then she wrote on the caption was, "I had to do this post before some of you got confused about who started it. Oh, you can see she started it. Now wow, you will see the good ones and great achievement you will ignore. Have you ever congratulated me on any of my successes?" What successes? Capital no. And not only you though, including some of your colleagues. She said, including some of your colleagues. Are they not your own colleagues too? Are you not in the same industry, Laide Bakare? That's very funny. I don't know what she meant by that anyway. This is she replying Eniola Badmus and said, capital no, not only you, including some of your colleagues in the Yoruba movie sector. I don't understand. Auntie Laide, where are you from again? Please. Who knows where Laide Bakare is from? Let me write her state down there. Because she's talking as if she's not from that. She's speaking as if she's not a Yoruba woman. Including some of your colleagues in the Yoruba movie sector. Inúnibíni yín pọ̀ jù. You guys can't even hide it, but always scanning for my mistakes to nail me. As gentle as I am, they must surely come for me first because I'm not a troublemaker. I honestly don't know why every one of you love to be bullying me. Even this one sef, wey be say na my childhood friend in the industry. We grew up together, studied at the University of Ibadan at the same time. Honestly, I am confused, but no problem, sha. Almighty God will fight my battle. I won't fight back nor retaliate. So help me God. Laide, you've already retaliated now, Abba. Now, Eniola Badmus now made a comment under Laide Bakare's post. You know, Laide Bakare went to, even though Eniola Badmus did not mention her name, nǹkan tẹ́ni Eniola Badmus only wrote, "Èwo nínú yín ló wọ aṣọ Pastor Ajidara?" That is only what she posted. She did not write Laide Bakare's name. She did not capture anything. She did not include anything. She just wrote, "Èwo nínú yín ló wọ aṣọ Pastor Ajidara?" Kò bá Laide Bakare wí. That is not, Pastor Ajidara is not Laide Bakare's name. Nor is she related to Pastor Ajidara. And she did not mention Laide Bakare's name. But Laide Bakare went to make a comment on that post. And then she munched it and come and post on her own page and then wrote that caption that I just read now. Now, Eniola Badmus now come to Laide Bakare's page to make a comment on that her post that Laide Bakare went to screen munch to post on her own page. And Eniola Badmus comment and said, "Madam childhood friend, how come you lost your brain in my DM when you were shaming me 4 days ago? You are quick to come to the public to say I'm your childhood friend, but same you shamed me in my DM that I don't have a child and a family, but you did not remember I was your childhood friend in the industry. Even shamed me for supporting my president Bola Tinubu. Laide, you know me too well that when it comes to violence, I am a warlord. The fact that you called me out the other time and I did not reply you does not mean I'm weak. I just decided to let you be. Laide Shakirat Bakare, Orintai, Michael Jackson of our time." Ló bá tán. Ló bá get started. So she made that comment on that post. Now, in everything, me, when I first saw it, I thought they were just catching cruise, which is normal. There's no big deal in catching cruise.
You understand? I don't even know why Laide decided to make that, I mean, decided to make the whole thing into real. To me, it's more, what if what Laide, I mean, what Eniola Badmus posted was more or less a cruise. You know, Laide Bakare is kind of, I mean, Eniola Badmus rather. You know, Eniola Badmus is kind of a jovial person. If you notice, a jovial, she and Funke Akindele, mi ò kí really take ọ̀rọ̀ wọn serious like that, because wọ́n máa ń ṣeré gan, àwọn tó máa ń ṣẹ̀fẹ̀ ni. And you could see in what she posted, Eniola Badmus, it is more or less a sarcastic. The sarcasm all over that. Èwo ni ló wọṣọ Pastor Ajidara? You know, there's sarcasm in there. Everybody that saw that post knew that it was just a sarcasm. It's just sarcasm. It's not something that is really, kò ń ṣe nǹkan tó big deal lọ bẹ́ẹ̀ yẹn. Sarcastic lèmi, I mean, sarcasm lèmi kà sí anyway. So I don't know why Laide decided to blow everything out of proportion. You've went to her inbox to go and call her names. Ìyẹn Laide, you went to Eniola Badmus inbox to go and call her names to the extent of shaming her, calling her a barren woman, pé àgàn ni, wípé kò rí ọmọ bí, ìwọ dẹ̀ rí ọmọ bí ń tiẹ̀. Ó ló ń fi ọmọ àìrí ọmọ bí, ó ló fi ń bú ẹni tó pè ní childhood friend yẹ pé ẹ jọ lọ school kan náà. Ẹni tó pè ní childhood friend yẹ, ó lọ ń bu, ó wá wá èébú tó fẹ́ bu láyè kò wá, ó wá ti tán, ó wá ń bu, ó wá ń fi àìtí ìrọmọ bí ẹ̀, ó wá fi ń bu pé ìwọ kúkú rọ́mọ bí, òun ni kò rí ọmọ bí, pé wọ́n better jùlọ nítorí pé wọ́n ti bí ọmọ. Láì Eniola Badmus ò dẹ̀ tí ì bímọ, so Laide Bakare ń sọ wípé òun better ju Eniola Badmus lọ tí kò rí ọmọ bí, òun rí ọmọ bí tòun, so òun better ju Eniola Badmus lọ tó jẹ́ àgàn tí ò rọ́mọ bí. No matter oh, and you come out again, you went to go and insult her or whatever in the inbox. Then you same you now still come outside to post and wrote that capture just because of you want to gather pity party. O sọ èébú tó lọ bu nínú inbox pé o ti lọ bu nínú inbox yìí o, ipò pè ní àgàn pé kò rọ́mọ bí, pé wọ́n better jùlọ torí ìwọ bímọ o. Ẹni tó bá ti, obìnrin tó bá ti bímọ, ó better ju obìnrin tí ò tí rí ọmọ bí lọ, nítorí pé obìnrin tó bímọ yẹn, òun ni ó ṣẹ̀dá ọmọ yẹn fúnra rẹ̀, òun ló dá ara ẹ̀, òun náà ló dẹ̀ ti dá, ló create àwọn ọmọ tí ó rí bí. So ẹnì kejì tí ò rọ́mọ bí yẹn, ìyẹn ṣe Ọlọ́run tiẹ̀ ni, àbí ìyẹn ò ráyé wá nítorí pé ó wù ú pé kó má bímọ, àbí àbọ̀ mọ̀ pé ẹni tí ò tí rọ́mọ bí, òun náà ń sáré bó ṣe máa bí ni. Ṣó wá yẹ ká máa fi tá bá tiẹ̀ ń jà, ṣó wá yẹ ká wá jà, ká wá búra wa to the extent ká máa fi àgàn máa bú obìnrin ẹgbẹ́ wa pé àgàn ni, ìwọ better jùlọ nítorí ìwọ ti rí ọmọ bí, òun ò tí rí ọmọ bí? Àbá Yorùbá ni wá now, à ń ṣe gbogbo eléyìí nílẹ̀ Yorùbá now. We are sensitive people that we don't talk anyhow in Yoruba land. I mean, ojú gbà mí tì pé Yorùbá lè máa lanu láti máa bú ara wọn àti búra wọn ò ń ṣe nǹkan tó big deal, but pé ká bá máa bú ara yín to the extent wípé ẹ wá ti ń fi àìrí ọmọ bí ẹ búra yín the extent pé àìtí ìrọmọ bí ẹ̀, ó tún wá jẹ́ nǹkan tó tún wá mú mọ́ èébú pé èébú ni kó tún wá fìyẹn bú u. Àbà eléyìí ò bójú mu o. Mi ò fẹ́ mọ̀ nǹkan tí ò bá ṣẹlẹ̀, mi ò fẹ́ mọ̀ nǹkan tí Eniola ò bá sọ. Kò lẹ́tọ̀ọ́, kò dẹ̀ tọ̀nà fún Laide Bakare, no matter inú tí ò bá máa bí. I mean, kí ni Eniola Badmus sọ tó pọ̀ jù? Ta ló wọṣọ Pastor Ajidara ló sọ? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe pátápátá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ this and that, back and back. Ó dẹ̀ náà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́. Yeah, Laide, Eniola Badmus is not the first that made a sarcasm comment over your dressing, over your book launch dressing. Eniola Badmus isn't the first person that did that. So why does she want Tamo Eniola Badmus? Because she's a childhood friend. The same childhood friend that you went to go and abuse her in her inbox, calling her a barren woman, that you are better than her because you have children, she does not have any child. Then you now come outside again to caption and be saying that people are bullying you in the industry. They don't congratulate. Do you congratulate them? They don't congratulate you. They don't. But I went through your page. How many of your colleagues that I see on your page? O tẹ̀ tí wá externalize ara ẹ̀. You are saying in your caption that those Yoruba industry. Are you not part of the Yoruba industry, abi? Who know you before?
If no be Yoruba industry, ta ló mọ̀ ẹ́ rí? Nobody tó mọ̀ ẹ́ rí now. Ṣebí ní industry náà ni láti mọ̀ ẹ́. Outside the industry, we don't know who you are. Nobody knows you until you started acting movie. The funniest thing is, majority of you will come to Yoruba industry, wọ́n máa tẹ́wọ́ gbà yín based on pé àwa Yorùbá a máa ṣe kí ni, àwa accommodating. Ẹ máa wá ní fame tán, ẹ máa ní gbogbo ẹ̀ tán, ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní máa yàká sí Yorùbá yẹn, ẹ wá fẹ́ máa yọra yín sọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ni Àwẹ̀lé Òdìtà tó bímọ fún Koko Zaria yẹn náà tó wà l'Amẹ́ríkà yẹn náà, bẹ́ẹ̀ ni náà máa sọ̀rọ̀, mi ò ń ṣe Yorùbá, mi ò ń ṣe gbá, mi ò ń ṣe gbọ́n. Yorùbá kọ́ ló fún ẹ ní fame. Ó ń ṣe Yorùbá o, orí Delta ọmọ ìlú ẹ̀ bẹ́ẹ̀ ò lọ lóyún fún orí married man ọmọ Delta, ò gbàbẹ̀ lọ kó lọ lóyún. Ó kọ́ ọmọ Yorùbá ló ń dó kiri, ó dẹ̀ ń gba owó, òun ná owó Yorùbá yẹn náà. Industry Yorùbá yẹn náà ló tún fún ẹ ní fame, ló jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́. Àwọn èèyàn tó jẹ́ Delta tó ti wá gan, wọn ò mọ̀ ẹ́ until ìgbà tó join Yorùbá industry làwọn tó jẹ́ pé ó wá láti ìlú kan náà kan tó mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Àwẹ̀. Nobody knows who you are before. It is when you came into the midst of Yoruba that people know who you are, that gave you fame. Òun náwó Yorùbá, òun dóko Yorùbá to the extent pé ó dóko Yorùbá, to the extent pé ó dododo tún lọ dó married man Yorùbá, ó tún lóyún, ó tún bímọ. Ẹ mi ò ṣe Yorùbá, mi ò ṣe Yorùbá, bẹ́ẹ̀ Yorùbá ṣe máa ń ṣe nìyẹn o. Ó wá bẹ̀rẹ̀ sí ní yọrọ ẹ sọ́tọ̀. Can you imagine? The same thing pẹ̀lú Nkechi Blessing náà, òun náà fò wá sí Yorùbá industry, wọ́n tẹ́wọ́ gbà á. At the end of bẹ́ẹ̀ náà ni Mercy Aigbe náà kò ń ṣe Yorùbá, òun náà wá ní Yorùbá industry, wọ́n tẹ́wọ́ gbà yín, ẹni fame ẹ ṣe gbá. Òun náà lọ gbé ọkọ, kí ló ti ń pè ó, má rí o nínú family friend tó jẹ́ ọ̀rẹ́ ẹni tó mọ̀ aṣọ ń dó yẹn látìgbà tó ti bímọ fọ́kọ tiẹ̀ tó máa ń wá sílẹ̀ woman náà. Ẹ Yorùbá máa fún yín ní fame, ẹ máa náwó nù Yorùbá, ẹ máa dóko Yorùbá, ẹ máa ṣe gbogbo ẹ̀. Tó bá wá yá, ẹ wá máa discriminate, ẹ máa, "Ah, èmi ò ṣe Yorùbá o, èmi ò ṣe kinní kan o." Ẹjọ́ yín kan náà, àwọn dìdìrìn àánú tó ń fún yín ni, àwọn dìdìrìn àánú tó sọ yín di celebrity, tó ń sọ yín di celebrity ni. Yorùbá person mélòó wo ló ń lọ sí English Nollywood tó get fame from it? Majority of you get the fame from Yoruba. Why didn't you go to Igbo industry and go and see if you get the fame that you get from Yoruba in that space of a time? It's just a short period of time. Ẹ máa wá sí ẹ sáàrin Yorùbá, Yorùbá máa tẹ́wọ́ gbà yín, a máa fún yín ní fame, ẹ máa ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá ti wá ní fame yẹn tán, ọwọ́ kan wà ní wọ̀dì yín mọ́, ìka kan wà ní wọnú ìdí yín mọ́. Let's go on jàre.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. K'Ọlọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patience pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà tó ń wá ẹni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, I charge, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, màá bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà.
Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi, Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC AREWA ní side YouTube. Tẹ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC AREWA lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ. Ṣe ti rí ọṣẹ lèmi ń lò? Ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day? This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́ àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ mi, wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lẹ́yìn. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa limp. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni, màá ti máa ké káàkiri pé mo lọ sọ́dọ̀ doctor, but lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. This is 3 in 1. Ṣé three? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣé rí item yìí sí? Item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí? Small by mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣe ti rí? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ̀. Ṣe rí item yìí sí? Item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré yìí? Small by mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí.
Ó máa useful fún gbogbo wa, torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà. A wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, a wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀, ṣe ti rí set of fertility, there are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn sí àgbo ìbílẹ̀, a máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírèrè tó jẹ́ pé period yẹn máa wọ́ dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC AREWA. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter, thirty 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 mix everything ta fẹ́ mix mọ́. Irun anti breaking ni o. Irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹ lò. Gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, ọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre. Natural soap òun ni. Kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day, you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder. Any sweetener tẹ́ bá fẹ́, tó bá jẹ́ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sí ìdí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà ṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, àgbo ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution lọ́ndà SMC AREWA lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, màá dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, màá dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, màá dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.